الله أكبر، الله أكبر، الله أكبر. لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله الحمد. الله أكبر، الله أكبر، الله أكبر. لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله الحمد.
أعوذ بالله السميع العليم من الشيطان الرجيم الطريد المريد اللعين. أعوذ بكلمات الله التامة من شر ما خلق. أعوذ بكلمات الله التامة من شر ما خلق. أعوذ بكلمات الله التامة من شر ما خلق. بسم الله والحمد لله والصلاة والسلام على حبيبه محمد رسول الله وعلى آله وصحبه أهل الله وبعد. السلام عليكم ورحمة الله وبركاته. Adúpẹ́ fún ọba Allah, ọba tí ó ṣe wá ní mùsùlùmí tí ń kírun, tó ṣe wá ní mùsùlùmí tí ń gbààwẹ̀, tó ṣe wá ní mùsùlùmí tó mọ̀ pé Ọlọ́run ọba ọba aṣọ ni. Àbí Allah subhanahu wa ta'ala kó ṣe ní ọ̀run fún wa láti lè máa bẹ nínú mùsùlùmí tí ó máa yọ zaka, kó ṣe ní ọ̀run fún wa láti lè máa bẹ nínú mùsùlùmí léyìí tí yóò bá wọn kópa nínú hajj tọ́lọ́run. Torí pé kíkírun fún Ọlọ́run, mo lówó mi lówó, ìrun kíkí ọ̀rọ̀ yẹn ni fún gbogbo wa. Gbígbàwẹ̀, mo lówó mi lówó, ọ̀rọ̀ yẹn ni gbígbàwẹ̀. Bákan náà, mímọ̀ Ọlọ́run ọba lọ́ba aṣọ, ọ̀rọ̀ yẹn ni. Ṣùgbọ́n èyí tí ń jẹ́ mọ́ zaka, fúnra Ọlọ́run ọba ní máa ń ka yàn kún ẹni tí ó lè láǹfààní àti mọ̀ yọ zaka láyé. Abẹ́ Allah subhanahu wa ta'ala kó má fi àrísìkí, kó má fi jẹ wá, kó kà wá kún ẹni tí yóò lè mọ̀ yọ zaka nínú ayé. Ọlá àánú Ọlọ́run ọba, ọlájẹ kan ṣọba Allah náà. Náà lẹ́yìn ìgbà tí a fi pàdé, a bá wa sọ̀rọ̀ nípa zaka nǹkan ọ̀gbìn, zaka nǹkan tí à ń gbìn tí ń jáde nínú ilẹ̀. Èyí tí a mọ̀ sọ ní àsìkò yìí, òun náà ni zaka nǹkan tí ó jẹ mọ́, nítorí pé ìran nǹkan tá à ń yọ zaka nínú ẹ̀ láyé bíi mẹ́rin sí márùn náà ni. Alákọ̀ọ́kọ́ mẹ́, òun náà lówó. Owó zaka sọ̀rọ̀ yẹn bẹ́ẹ̀. Ẹlẹ́ẹ̀kejì mẹ́, òun náà ni nǹkan ọ̀sìn, ìyẹn ni ràkúnmí àti màálùú àti àwọn ewúrẹ́, àgbò. Ìkẹta, òun náà ni àwọn nǹkan ọ̀gbìn, láwọn nǹkan tá à ń gbìn tí ń jáde nulẹ̀. Ẹlẹ́ẹ̀kẹrin, òun náà ni nǹkan tá a mọ̀ sí urudu tìjàrà, àwọn ọjà tá ń tà, àwọn ọjà tí à ń tà. Ìkarùn-ún, òun náà ni arikaz, ìyẹn ni nǹkan tí owó tá a rí he lówó tí wọ́n rì mọ́lẹ̀ níbì kan tá à ń roko tá a lọ kàn án. Bó fẹ́ bí àsìkò tá a wà yìí kò fi bẹ́ẹ̀ sí mọ́. Àwọn owó wọ̀nyí, àwọn owó kan tí zaka wọnú ẹ̀. Àwọn afá ti bá a sọ̀rọ̀ lórí towó, ìyẹn owó tá a kó jọ, owó tá a ní tá a kó jọ sí bank tí sì ń bẹ́ńbẹ́ tí ọdún wa yípo lórí ẹ̀. Ìyẹn ni pé àwọn òfin èyí tí zaka fi ń dọ̀rọ̀ yàn ó ré kọjá lórí ẹ̀ nínú kí owó náà kó tówó tá a lè yọ zaka mbẹ̀, kọ́dún sì yípo lórí ẹ̀. Lẹ́yìn tó tá tọ́jú yípo lórí ẹ̀, kẹ́ńtọ̀ ń sì jẹ́ mùsùlùmí, kó sì má jẹ́ ẹrú. Táwọn òfin yìí bá ti pé lára owó, Owó yìí ti di kíni, ó ti dọ̀rọ̀ yẹn pé ká yọ zaka ń bẹ̀. Àwọn afá ti bá a sọ lórí nǹkan tó jẹ mọ́ títowó gẹ́gẹ́ mo ṣe lálàyé yìí. Àìsí bá a sọ lórí tó jẹ mọ́ nǹkan ọ̀gbìn tí ń jáde lábẹ́ ẹlẹ̀ gẹ́gẹ́ bá a ṣe sọ àti ṣàlàyé ẹ̀ kọjá. Èyí tá a sọ lásìkò yìí, òun náà làwọn ọjà tá ń tà tá a mọ̀ sí urudu tìjára. Urudu tìjára òun náà ni nǹkan tó já sí pé ya'rid wa yazul, a máa wá, a máa lọ. A rí i pé ẹni tí ń taṣọ nísìn, òun náà ò ní ṣàdúrà kaṣọ náà kó mọ bẹ́ńbẹ́ títí fọ́dún kan. Ìtumọ̀ ẹni pé owó nísìn, òun máa bẹ́ẹ̀ nú báńkì fọ́dún kan àbí máa bẹ́ẹ̀ bí tá a tọ́jú ẹ̀ sí fọ́dún kan. Ṣùgbọ́n ọjà títà tá a fowó náà rà, ọjà yẹn yóò máa lọ, yóò máa padà. Ó bá jáṣọ ni, aṣọ tá a fowó náà rà kọ́dún kan tó pé, á ti tà, á ti tún rà míì sí, á ti tún tà, á ti yẹn ni pé yá àwọn wa yazul, yóò máa wá, yóò máa lọ, yóò máa wá, yóò máa lọ, la fi ń pè ní urudu tìjàrọ̀. Yẹn ni pé ọjà tí ń ta nǹkan, owó tí ń wá tí ń lọ, tó yẹ pé wíwá lílọ ẹ̀, kí la fi ń ṣe? A fi ń ṣe kí ni? A fi ń ṣòwò ni. Wíwá àti lílọ ẹ̀, owó la fi ń ṣe. Tọ́ ṣàwárí owó tí a mọ̀ sí urudu tìjàrà, ìyẹn ni nǹkan tí ó jẹ́ pé ara tá a fi ń ṣòwò. Gbogbo nǹkan téèyàn bá ti rà téèyàn fi ń ṣòwò ní zaka ṣe kíni, ní zaka wọnú ẹ̀. Lábẹ́ gbogbo àwọn ayat, àwọn hadith èyí tí ń fi ìyọ zaka fi rinlẹ̀ nínú Al-Qur'an. Ní àpèjúwe, àyà tí Ọlọ́run ọba sọ nínú Suratu Tawba fún Anabi sallallahu alayhi wa sallam pé khudh min amwalihim sadaqa, máa mú nínú owó tá a bá bù wọn, gbà á lọ́wọ́ wọn, kó o fi èyí tó bá jẹ́ zaka ń bẹ̀ gbà á lọ́wọ́ wọn. Tó bá sì gbà tó kó ná sójú ọ̀nà tí a fẹ́ kó ná sí, tó yẹ pé nínà ní tutahhiruhum, yóò máa jẹ́ nǹkan tí yóò máa ṣàfọ̀mọ́ wọn, yóò máa ṣàfọ̀mọ́ owó wọn, yóò sì máa ṣàfọ̀mọ́ ẹ̀ṣẹ̀ tiwọn náà àti owó wọn. Lábẹ́ bẹ́ẹ̀, òun náà ni pé zaka ó bẹ nínú ọjà tá ń ta. Ìwọ tó ń ta tó ń taṣọ, tó ń ta góòlù, tó ń gbogbo nǹkan tó ń kéèyàn máa tà láyé, tówó tá a bá fi bẹ̀rẹ̀ òwò náà bá ti tówó tí zaka wọnú ẹ̀, ń rò póyé. So owó tá a bá fi bẹ̀rẹ̀ òwò náà tó bá ti tó owó tí zaka wọnú ẹ̀, ọ̀rọ̀ yẹn ní ká ṣe kíni, ọ̀rọ̀ yẹn ní ká yọ zaka mẹ́. Owó wa ní zaka wọnú ẹ̀ yẹn ni pé gbogbo ẹni tí bá ń ta nǹkan, kí n tó lọ bẹ̀, gbogbo ẹni tí bá ń ta nǹkan pátá, nǹkan tó ń kó máa ta. Lápèjúwe, ẹni tí ń ralẹ̀ tí ń tún ta, ẹni tí ń ralẹ̀ tí ń tún ta, àbí ó ralẹ̀ lánìyàn kó fẹ́ tún ta, tówó tó fi ralẹ̀ yẹn tó bá ti tó owó tí zaka wọnú ẹ̀, ọdọọdún ló máa yọ zaka lórí ẹ̀ o. Ìyẹn ni pé òun ralẹ̀, òun tún ta, ilẹ̀ títà rírà yẹn ni ọjà tiẹ̀, àbí yẹn kọ́ olówó ẹ tó ń ṣe. Àmọ́ tó bá gbọ́ tẹ́nìkan bá polówó lẹ̀ kan, ó máa ń rà, tó bá yá ló máa ń ṣe kíni, ló máa ń tún ta. Àbí ó bá sì rà á náà ń gbà míì, ó máa ń fi síbẹ̀, ló máa ń jẹ́ kó pẹ́ dìgbà tí owó ẹ̀ ó fi lọ òkè, tí ó fi gbé pẹ́ẹ́lí díẹ̀ ló wàá fẹ́ tún ta. Ọdọọdún ló máa yọ zaka lórí ẹ̀. Ìwọ tó ra lẹ̀ 1 million, 2 million, látijọ́ tó ti rà á tó yọ zaka lórí ẹ̀, Ọlọ́run bí ẹ̀ tó bá dẹ̀ kìyàmà. Lábẹ́ hadith ta kà fún alẹ́ kan, hadith wa Abi Hurairah radiyallahu anhu, tó iṣẹ́ Ọlọ́run sọ fún wa pé gbogbo ẹnikẹ́ni èyí tí Ọlọ́run bá fún ní owó, tó yá sí man min sahibi mali, gbogbo ẹnikẹ́ni tí Ọlọ́run ọba bá bùn lówó, la yu'addi haqqahu, nínú ẹgbàá mi, la yu'addi zakatahu, tó yá sí pé kì í yọ zaka ẹ̀, tó bá di alqiyama, kó máa retí pé Ọlọ́run yóò sọ owó náà di ejò tí ó máa lé kiri tó bá di alqiyama. Ọlọ́run sọ owó náà di ejò. Òṣìṣẹ́ Ọlọ́run ní owó náà ó máa wá lé káàkiri, tí ó máa sọ fún pé ana kanzuka ana maluka, èmi lówó ẹ, èmi ní dúkìá ẹ, èyí tó kójọ láyé tó fáwọn èèyàn, èyí tó kójọ láyé tó fi yọ zàká ọjà, tó gbogbo nǹkan tó kójọ láyé tó fi ṣètò Ọlọ́run, tó fi jẹ́ káwọn aláìní ó ṣàǹfààní bẹ́ẹ̀, èmi ní má níbi tó ń sá lọ. Débi pé ejò náà yóò máa wá sàn jẹ, yóò máa sàn jẹ. Nítorí bẹ́ẹ̀, owó tá à ń kójọ tá a fi ń ṣòwò yìí, wàláì kìí ṣe ẹ̀tọ́ wa, Mo sọ tẹ́lẹ̀ pé Ọlọ́run sọ ní Suratul Ma'arij, Ọlọ́run ní walladhina fi amwalihim haqqun ma'lum. Àwọn ẹni tó yẹ pé ń bẹ nínú owó wọn, ẹ̀tọ́ ẹ̀tọ́ ni, ẹ̀tọ́ àwọn ẹlẹ́tọ́ ní bẹ́ẹ̀ tá a ṣe lọ́rọ̀ yẹn fún wọn pé kí wọ́n yọ. Ìyẹn ni pé kì í ṣe ẹni tí ń gbàyàn lójú, tí ń kówó lówó nìkan, òun nìkan kọ́ ni kíni, òun nìkan kọ́ ni kò ṣe kí là ń pè, òun nìkan kọ́ ní ń gbàyàn lójú, òun nìkan kọ́ ní ń jẹ nǹkan oní nǹkan mọ́ tiẹ̀. Gbogbo ẹni lówó tí ò yọ zàká, owó olówó ló ń jẹ, iná ló ń jẹ síkùn, owó olówó ló ń jẹ. Mo sì jẹ́ kó yé wa lẹ́ẹ̀kan pé zàká o, ọ̀rọ̀ ẹni tí ò bá yọ zàká dàbí ọ̀rọ̀ ẹni tí ò kírun ni. Ẹ ṣe wá ọ̀rọ̀ ẹni tí ò kírun, báwọn afa ṣe yanjú ọ̀rọ̀ ẹni tí ò kírun, bẹ́ẹ̀ náà ni wọ́n ṣe yanjú ọ̀rọ̀ ẹni tí ò yọ zàká. Ṣẹ́mẹ́ni tí ò bá kírun tó já sí pé kasilanan, tó yẹ pé kò kírun yẹn lábẹ́ pé ọ̀lẹ ní dà á láàmú, kì í ṣe ó mọ̀ pé ìrun ọ̀rọ̀ yẹn ni, ṣùgbọ́n ọ̀lẹ ní dà á láàmú, òròjú ní ṣe ni òfin lè máa kírun. Ìdájọ́ táwọn àáfàá gbélé lórí ni pé a ní pè ní kèfèrí, a ní pè ní kèfèrí. Irú ẹni bẹ́ẹ̀ yóò kú lábẹ́ Islam, àmẹ́lẹ́ṣẹ̀ ni tí ó jìyà ẹ̀ṣẹ̀ níwájú Ọlọ́run lálùkìyàmọ̀. Yóò wá padà tó wá wọ àlìjẹ́nà tọ́lọ́run, àmọ́ yóò kọ́ jìyà ẹ̀ṣẹ̀ wọn, yóò jìyà ẹ̀ṣẹ̀ wọn. Òun náà ni ìdájọ́ àmẹ́tọ́ ẹ pé kò kírun, tó yẹ pé ń rí nírí pé òun kì í ṣe nàbà túláàsì, ẹni tó bá fẹ́ ìgbàgbọ́ ẹni lọ́kàn ẹni, ẹni tó bá ti fẹ́ ní òkèrùn. So irú ẹni bẹ́ẹ̀ kèfèrí lòun tiẹ̀, òun àìbá òun náà tiẹ̀, kèfèrí ni. Tọ́ bẹ́ẹ̀ náà ni ẹni tí ò yọ zàká, òun náà tó bá yẹ pé àìyọ zàká ẹ̀ ń fi ilẹ̀ láì fi yẹ pé àìyọ zàká bakhlan ló yẹ pé àwọn ní ń dà á láàmú, kì í ṣe pé kò mọ̀ pọ́rọ̀ yẹn ní zàká, máa ń ní owó yẹn dejò mọ́ lọ́wọ́ ni, àwọn ni àwọn tí ò gbádùn ara ẹ̀, tára alẹ́ ò gbádùn ẹ̀ ni, ẹ̀ ti ń sìn jàpá ńlẹ̀ ẹ̀. So ẹ̀rọ ẹni tó bá wà bẹ́ẹ̀ tó yẹ pé àwọn ni ìró òun tiẹ̀, ó mọ̀ pé ọ̀rọ̀ yẹn ní zàká o, àmọ́ àti yọ ń ro lójú, irú ẹni bẹ́ẹ̀ òun náà a ní pè ní kèfèrí. Ìdájọ́ àwọn àfáà ló yẹ ni pé kì í ṣe kèfèrí, yóò máa kù lábẹ́ Islam. Mo rò pé yóò máa kù lábẹ́ kíni, yóò máa kù lábẹ́ Islam, ṣùgbọ́n yóò jìyà ẹ̀ṣẹ̀ bó bá di alkiyama, gẹ́gẹ́ bí ìyà tá a sọ pé yóò jẹ lẹ́ẹ̀kan. Ọlọ́run sọ dejò máa lọ́wọ́ tí yóò sọ owó náà dejò tí ó máa lé kí lálkiyama tí ò ní síbi tó gbà. Nínú àdìsí mi, òṣèré Ọlọ́run ní Ọlọ́run sọ di wọ̀rọ̀, yóò máa lé kí lọ́yẹ́ pé yóò wá ṣẹlẹ̀ bẹ́ẹ̀ fún ní ojúmọ́ kan, fi yawmin ka alfi sanatin, yóò jẹ́ pé ojúmọ́ kan ní ó fi jìyà náà. Ojúmọ́ kan tá a sì ń sọ yìí náà ni bí ẹgbẹ̀rún ọdún tá à ń lò láyé. Lẹ́yìn yẹn, Ọlọ́run ó ṣẹ̀ṣẹ̀ wá ṣèdájọ́ ẹ̀, imma sabilahu ila nar wa imma ila janna, imma sabilahu ila nar wa imma ila janna. Àyẹ̀ nínú kó jẹ́ pé tọ́lọ́run bá parí ìdájọ́ ẹ̀, nínú kó jẹ́ nínú náà ni ó tún padà lọ, àbí kó jẹ́ pé kó padà lọ nínú àlìjánná tọ́lọ́run bá ṣàmójúkò fún àwọn nǹkan kan tọ́lọ́run bá lẹ́yìn ìgbà tó bá ti jìyà, tẹ́jọ́ bá ti lé kí dáadáa, tí ń foró ṣá káàkiri, tí ń foró ṣá káàkiri, bó bá sì dá àlìjánná tó kú bọ́ náà ló jọ. So tó bá rí bẹ́ẹ̀, ọ̀rọ̀ nǹkan tí ń jẹ́ zaka, Ọlọ́run ọba ò kéré ẹ̀. Mo sọ lẹ́ẹ̀kan torí pé zaka, ọmọ kékeré bèbè tá a bí lónìí, irun yìí sọ̀rọ̀ yẹn fún, àìwẹ̀ sọ̀rọ̀ yẹn fún, àmọ́ zaka sọ̀rọ̀ yẹn fún tó bá ti lówó, tó bá jáwọn òbí ẹ̀ lówó náà fowó lẹ̀ fún, ló jẹ́ ó jogún owó kan, zaka sọ̀rọ̀ yẹn fún. Ó ti yé, zaka ṣe ọ̀rọ̀ yẹn fún. Mo rò pé yé. So nítorí bẹ́ẹ̀, zaka Ọlọ́run ọba pàtàkì ẹ̀. Gbogbo owó tó o bá nílẹ̀, onílẹ̀ lánìyàn pé o fẹ́ máa tà á, àbó rà á lánìyàn pé kó wà ń bẹ̀. Àwọn ẹlòmíín ra lẹ̀ 50 million láti láéláé tó wà ń bẹ̀, wọ́n ò yọ zaka pọ̀ nǹkan lórí ẹ̀rí. Wàláhì yóò dejò máa ẹ lọ́la kìyàmù. Tó bá ti dà kìyàmù, yóò dejò máa ẹ lọ́wọ́. Ìwọ lè máa fojú kékeré fi wò ó, bá dà kìyàmù yóò dojò máa ẹ tó Ọlọ́run ọba ò kéré ẹ̀. Irú bẹ́ẹ̀ ẹlòmíín ra lẹ̀, kọ́dà àwọn ẹlòmíín lówó lọ́wọ́. Bí náà ta wà yìí náà má àwọn Nàìjíríà kankan ó wà lọ́wọ́ àwọn èèyàn fa. Tó bá yá sí pé a bá ń yọ zaka, ẹlòmíín ní mílíọ̀nù kọ́ńtì àfa, ẹlòmíín ní mílíọ̀nù kọ́ńtì, ẹlòwó tẹlòmíín fi ń ṣòwò dẹ̀ mílíọ̀nù àfa. Tó sì já sí pé Nínú mílíyà tẹlomi, ẹlòmíì ní tó 50 milliards, 100 milliards nínú kọ́ńtì tí òun mọ nǹkan tó yẹ fi ṣe, kò yọ zaka pọ́n nǹkan rí lórí ẹ̀. Irú àwọn mùsùlùmí dánwò abẹ́ tán kàn gborúkọ kárí ọba yá wọn wà náà wò káyìmí kàmí ká láwọn múyàn kan lọ Mọ́kà. Múyàn lọ Mọ́kà kọ́ ni a fi ń yọ zaka. Wà lọ múyàn, àwọn máa múyàn mẹ́ta mẹ́ta lọ Mọ́kà ọdọọdún. Òun ṣoore nìyẹn, sàrà nìyẹn. Ẹlòmíì inú àwẹ̀ yóò máa pín ẹ̀sìn, yóò máa pín kíní kan. Iṣẹ́ tọ́lọ́run rán ẹ̀ nù, Ọlọ́run rán ẹ̀ níyùn. Ẹlòmíì ó bá inú àwẹ̀ yóò pín ráìsì, yóò máa pín kíní kan, yóò ní àwọn yọ zaka. Ṣé zaka Ọlọ́run rán ẹ̀ nìyẹn? Ráìsì, ìgbà tó ń ṣàgbẹ̀, àgbẹ̀ lọ́lọ́run ní kó fi ráìsì tó bá gbìn kó fi ṣe zaka nígbà tó bá ti pé ní sọ́ọ̀bù tá a sọ lẹ́ẹ̀kan, tó bá ti tó iye tó yẹ kó tó. Tòun lọ́lọ́run ní kó yọ zaka kó fi kí n ṣe àgbẹ̀. Ìgbà tó wọ̀ yẹ ṣàgbẹ̀, ó máa ra ráìsì, ó máa ra alẹ́, ó máa ra kíní kan, ó lóun òun pín inú Ramadan, òun fi yọ zaka. Eléyìí ń dààmú ara wọn, ti sọ para wọn ni. Zaka tọ́lọ́run rán ẹ̀kọ́ nìyẹn. Zaka tọ́lọ́run rán ẹ̀, mú owó ẹ̀ kó fẹ́ni tó ní tiẹ̀. Kí ẹ pé kó mú wa ẹlòmíì ó mọ wọn mọ̀ lọ fẹ́ni tí ò ní bùkátà sí. Mú owó ẹ̀ kó fẹ́ni tó ní tiẹ̀. Ẹ kọ́kọ́ bẹ̀rẹ̀ zaka ẹ nínú ilé, nínú àwọn fámìlì yẹn. Ẹlòmíì lówó nínú fámìlì, àwọn fámìlì yẹn ń rùn pàkàkiri. Olówó kan, Ọlọ́run bá kówó fún ẹ torí àwọn fámìlì yẹn ni, kì í ṣe tó ti ẹnìkan. Wọn nìkan mú sọ pé alladhina fi amwalihim haqqun ma'lum. Àwọn ẹni tó ń gbé owó olówó tí ń bẹ lọ́wọ́ ẹ̀, wọ́n rò pé tàwọn ni. Ọlọ́run ní kì í ṣe tí Ọlọ́run yẹ ti àfilẹ̀ fún yín lis-sa'ili wal mahrum, fún ẹni tó wò tíjú tiẹ̀ yóò wá bá yín, ó béèrè, Ọlọ́run ẹ̀ fún tó bá ti dé ẹ̀ fún. Wal mahrum, ẹni tó yẹ pé ó ní tìjú lòun kì í lè béèrè, àmẹ́yìn náà mọ̀ pé ó nídìí, ẹ mú lọ fún ẹ, má ní ẹ má sọ pé kó béèrè náà. Ìgbà tóun náà kì í bi wá, yóò ṣe wá bí ẹ, òun wá jóló kanjú wà ní kò lè bí ẹ. Ìgbà tí ìwọ nísìn, ìwà tí wọ́n ti ní tó mọ̀ pé ó nídìí ẹ̀ wọ́ fún ẹlòmíì olówó nù fámì, ẹ mọ iye àwọn fámì àbá wọn mọ̀ ọ̀rùn pa ni, wọ́n mọ̀ dààmú àtijọ́ àti mọ̀ oníṣe kínní. Tọ́lọ́run bá fún wọ lówó tó ti yé torí àwọn tí ń bẹ lágbègbè ẹni. Irú ẹni tó ní dẹ̀mí nǹkan tiẹ̀ tó ní ẹlòmíì lọ́pọ̀tínítì àti ṣe dáadáa sí àmọ́rọ́. So irú àwọn ẹni tó ní owó nǹkan tiẹ̀ tó bá irú ẹni tó ní 50 mílíọ̀nù kan yẹn, owó tó fẹ́ yọ lọ́dún kan ó lé ní mílíọ̀nù 1. Nítorí pé ẹni tó ní 50 milliards nísìn, 40 milliards nísìn, yóò yọ 1 milliard náà, yóò fi ṣe zaka lọ́dún kan. Ìwọ yí àwọn tó fẹ́ pín mílíọ̀nù fún tí wọ́n dé yẹn, ká ló pé ó yọ 1 milliard nísìn, ó rẹ̀ pé mílíọ̀nù ní bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Tá a bá sọ pé ₦1 billion, so owó tí ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀ kì í ṣe owó tó kéré. 1 milliard de francs CFA, owó tí ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀ kì í ṣe owó tó kéré. So owó yẹn nísìn, wó yí àwọn kọ́dà kó jẹ́ pé èèyàn 1000 ló gbé sí dúró, ló fún wọn ní 1 million, 1 million, 1 million, àwọn 1000 personnes. Abáwo ṣé ó tán láwùjọ? Ebi ń pa mí, kò sí nǹkan tí mo fẹ́ jẹ. Àwọn náà bá fowó yẹn ṣòwò, Ọlọ́run lè fà nínú àwọn èèyàn mílíọ̀n, á rí èèyàn 200 nù wọn. Nínú àwọn èèyàn 1,000, èèyàn 1,000, á rí èèyàn 200 nù wọn táwọn náà ó fowó náà ṣe nǹkan rẹ̀, táwọn náà ó tún lè fẹ́ lòmíì ní zaka lọ́dún míì tí ń bọ̀. Bàbá bí gbogbo wọn bá tẹ̀ ná tí wọ́n náà dànù, ó ná àwọn 1,000, á rí èèyàn 200 léyìí táwọn náà lè fún yàn tó bá tún bọ̀. Òṣì ó tán láwùjọ, yóò di pé òṣì ó tán láwùjọ. Àmọ́ rọ́ ńgbà tá a bá ti ṣe ẹ̀tọ́, nǹkan tí yóò máa ṣe ẹ̀ sí wa náà ni yóò máa ṣe ẹ̀ sí wa. So torí bẹ́ẹ̀, owó yìí yóò kò ní wúlò fún wa tá a bá di àkèyàmọ̀, wàláì kò ní wúlò fún wa. Ìyẹn ni ṣé wàá rí gbogbo àwa tí a ní nǹkan yẹ mo ṣe sọ, ibi tá à ń lọ òun náà ni zaka tí ó jẹ mọ́ nǹkan títà tá a mọ̀ sí urudu at-tijara. Ìyẹn ni nǹkan tí ń lọ tí ń bọ̀ tá a fi ń ṣòwò. Ilẹ̀ ni ló ń ra ló ń tà, mọ́tò ló ń ra ló ń tà, kíní kan kẹ̀kẹ́ ló ń ra ló ń tà, ilé ló ń ra ló ń tà. Gbogbo àwọn nǹkan tó jẹ mọ́ bẹ́ẹ̀, ọ̀rọ̀ yẹn ni kò ṣe kíni, ọ̀rọ̀ yẹn ni kó máa yọ zaka ń bẹ̀, ọ̀rọ̀ yẹn ni kó máa yọ zaka ń bẹ̀. Kí làwọn nǹkan tó fẹ́ wá yọ, àti pé báwo ni nǹkan náà ó ṣe tó kó tó di wípé ó yọ zaka náà ẹ̀, tá a mọ̀ sí urudu tijara? Ìyẹn ni àwọn nǹkan tí à ń tà léyìí tí à ń rà. Lábẹ́ gbogbo ọ̀rọ̀ tí mo sọ yìí, gbogbo àwọn nǹkan tí ó jẹ mọ́ ilẹ̀ bí mo ṣe sọ, zaka wọnú ẹ̀. Àbí nínú àwọn nǹkan tá ń tà tá ń rà ní owó tẹ́ ẹ dápọ̀ tẹ́ ẹ fi jọ ń ṣòwò. Ẹ abádáwó pọ̀ tá a bá jọ fi ń ṣòwò, ṣe rí, a máa yọ zaka nínú ẹ̀ ní gbogbo ìgbà tí ọdún bá ṣe kíni, tọdún bá ti ń yípo. Àbí bẹ́ẹ̀ kọ́, ìwọ kówó fẹ́ nìkan pé à ọ́nì bóyá olóhùn máa ń lọ ra nǹkan bìkan, wọn máa ń tún ta, ọ̀dà kò sí wàhálà, máa lọ kó máa tún ta, tó bá ti dé àjọ máa pín èrè ẹ̀ tá a mọ̀ sí al-mudaraba, àjọ máa pín èrè ẹ̀. Owó tẹ́ ẹ fi bẹ̀rẹ̀ iṣẹ́ òun, gbogbo ìgbà tó bá ti tówó zaka, ẹ máa ṣe kíni, ẹ máa yọ nù owó ẹ̀ tí ọdún bá ti yípo. Gẹ́gẹ́ mo ṣe sọ, Pé ọdún yípo lórí àwọn owó tá a bá fi bẹ̀rẹ̀ òwò kí zaka ó tó lè wọnú ẹ̀, àyàfi àwọn ìran owó mẹ́ta kan lọ́dún kì í yípo lórí ẹ̀. Àkọ́kọ́ ńbẹ̀, òun náà ni kíni? Òun náà ni nǹkan ọ̀sìn èyí tó yẹ pé lẹ́yìn ọdún kan tá a fẹ́ yọ zaka, bóyá a ní 40 lọ́dún tó kọjá, torí anabi sallallahu alaihi wasallam ó ní wà fi kulli arba'ina shatan shatun, wa fi kulli arba'ina shatan shatun, yẹn ni pé nínú gbogbo ìgbà tí ẹ bá ti ní ẹran tí bá ti ń pé 40, ọtí tí bá ti ń pé 40, ẹ máa ṣe kí ni? Ẹ máa yọ ẹyọ kan bẹ̀, ẹ máa yọ ẹyọ kan bẹ̀ léyìí tẹ́ fi máa ṣe, lẹ́ẹ̀fi máa ṣe kíni, lẹ́ẹ̀fi máa ṣe zaka yín. Sòtọ́rọ̀ bá ti wá rí bẹ́ẹ̀, ajá sí pé àwọn nǹkan tá a kó jọ léyìí tí a fi ń ṣòwò yìí, àbáwọn nǹkan tá à ń tà wọ̀nyí, ní gbogbo ìgbà tọ́lọ́wọ́n ọba bá ní kó tó wó zaka, àyàfi nǹkan ọ̀kan. Ibi tí mò ń lọ ni pé àfi àwọn nǹkan kan. So àkọ́kọ́ mbẹ̀ ni ìgbà tó bá ọdún bá yípo tá a bá fẹ́ yọ ẹyọ kan nínú àwọn nǹkan ọ̀sìn, ká fi ṣe kíni, ká fi ṣe sàárà fún Ọlọ́run kó máa jẹ́ zaka wa, a wá rí i pé ó ti di 80. Ó bá ti di 80 bẹ́ẹ̀, méjìlá ayọ̀ lẹ́ẹ̀kan náà, a ní retí kí ìyẹn náà ó tún pé ọdún kan. Ìyẹn ní nǹkan tí àwọn àfa pẹ̀lú pọ̀ sọ yẹn, nítorí àǹfààní àwọn alfuqara. Bákan náà, àbí owó tá à ń ṣe lápèjúwe, mo fi 1 million mo fi bẹ̀rẹ̀ wò, ọdún wa yípo lórí òwò náà, ọdún yípo lórí ẹ̀, mo wá ṣàkọ́ǹtà, owó náà ti di 1,500,000. Nínú 1,500,000 ní ti yọ zaka, kì í ṣe nú 1 million. Nítorí kíni? Ara àwọn afá mi tó yẹ pé nínú wọn nínú 1 million ni ó ti yọ, torí pé 1 million lọ́dún ti yípo lórí ẹ̀, 500 000 lọ́dún ò tí yí, kò tí yípo lórí ẹ̀. Àmọ́rọ́ nínú 1,500,000, nítorí pé nǹkan tí a mọ̀ sí al-aslu òun ni 1 million, 500 000 tó lé lórí ẹ̀ fárúhùn ni òun ẹ̀ka lòun nínú ìpìlẹ̀ tí ń jẹ́ 1 million yẹn. Ìpìlẹ̀ kẹ̀dẹ̀rẹ́ iṣẹ́ nǹkan tí àbí nǹkan tó bá jẹ́ ẹ̀ka lórí nǹkan, ìdájọ́ tá a bá fún ìpìlẹ̀ òun náà lẹ́ka náà yóò máa ṣe kíni, òun náà ni ẹ̀ka náà yóò máa gbà. Lábẹ́ bẹ́ẹ̀, ìtumọ̀ ọ̀rọ̀ yẹn ni pé ìgbà tó bẹ̀rẹ̀ wò pẹ̀lú 1 million, ọdún wa yípo lórí ẹ̀, yíyípo ọdún ṣo mọ̀ pé ó ti di 1,500,000. Nínú 1,500,000 ló ti yọ zaka, kì í ṣe nú 1 million. Mo rò pé yùn yé. Lábẹ́ ọ̀rọ̀ yẹn, gbogbo àwa ìyálọ́jà léyìí tá ń ta nǹkan lọ́jà, èló ni owó wa lè pé, àbélòó la lè fi bẹ̀rẹ̀ òwò léyìí tí ọdún ò fi yípo tá a fi nídìí zaka nígbà tí a bá jẹ gbèsè? Mo rò bóyé nígbà tí a bá jẹ gbèsè, tí gbèsè náà sọ owó náà dowó tí ò gbowó zaka mọ́, èló ni owó tá a lè fi bẹ̀rẹ̀ òwò, àbí báwo ni yóò ṣe máa jẹ́ insha Allahu ta'ala? Lẹ́yìn ìgbà tí a bá láǹfààní láti tún padà wá, a máa tẹ̀síwájú bi idhnillahi ta'ala. Wa sallallahu wa sallam ala nabiyyina Muhammadin wa ala alihi wa sahbihi ajma'in.
Asalaamu alaykum warahmatulahi wabarakatu. Ìkànnì tẹ́ ń wò yìí náà ní ìkànnì Sunna TV, níbi tí àwọn onímọ̀ ti ń tan ìmọ́lẹ̀ sórí ẹ̀sìn Islam látọ̀rọ̀ Sunna TV, ìmọ́lẹ̀ nínú Sunna Nabi Muhammad sallallahu alayhi wa sallam. Ní gbogbo ìgbà ní kẹ́ ẹ máa wò wá, tí ẹ sì máa rí ẹ̀kọ́ ẹ̀sìn kọ́ lórí ìkànnì yìí náà ni o. Òun ló múlẹ̀ rẹ̀kẹ̀tẹ̀ yàtọ̀ yìí. Gbogbo mùsùlùmí lọ́kùnrin àti lóbìnrin, ẹ jẹ́ ká máa wo Sunna TV. Ẹ jẹ́ àwọn ọmọ wa náà máa wo Sunna TV kí wọ́n lè bá ní ìmọ̀ tó péye nípa Sunna. Ìkànnì tó ń tàn mọ́lẹ̀ sínú ẹ̀sìn ni Sunna TV Yorùbá. Ẹ máa wò wá ní gbogbo ìgbà, kẹ́sì máa kó ẹ̀kọ́ tó péye nípa Sunna.
أعوذ بالله السميع العليم من الشيطان الرجيم الطريد المريد اللعين. بسم الله الرحمن الرحيم. Gẹ́gẹ́ bí àlàyé wa tí à ń bá bọ̀ nípa urudu tijara, Ìyẹn àwọn nǹkan tá ń tà tá ń rà tí zaka sọ̀rọ̀ yẹn bẹ́ẹ̀. Òun ni gbogbo nǹkan téèyàn bá ti ń tà tó bá ti yàtọ̀ sí haram, bẹ́ẹ̀ tí ń tọ́tí, ẹ̀ tí ń tẹ́lẹ́dẹ̀, bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Àmọ́ àwọn nǹkan halal téèyàn bá ń tà, ilẹ̀ ni o, ilé ni o, mo ti sọ lẹ́ẹ̀kan pé ilẹ̀ tá à ń rà tá à ń patì síbẹ̀ lánìyàn kó bá yá mo fẹ́ tà, zaka wà nú ẹ̀ o. Gbogbo ẹ̀yin tẹ́ nílẹ̀ káàkiri, zaka wà nú ẹ̀ o. Tẹ́ ẹ̀ bá yọ, yóò dejò mọ́ yín lọ́wọ́ al-qiyama, tẹ́ ṣàbámọ̀ ẹ̀ tó bá di al-qiyama, ayé ò ní ṣe é padà tún padà wá o. Ẹ jẹ́ á ṣe dáadáa fáwọn èèyàn wa tí ń bẹ lágbègbè wa pẹ̀lú owó tọ́lọ́run bá fún wa. Kì í ṣe ká máa pín pọ́n kọ̀ọ̀kan sí wọn lọ, ká máa wá bá a fún bùkátà gbogbo gbà, ká yọ owó kí àmúyàn lọ Mọ́kà, yẹn kọ́ ni zaka tọ́lọ́run rẹ̀. Òun ṣe sàárà fáwọn èèyàn tí bóun pín rẹ̀ sí, yẹn kọ́ ni zaka tọ́lọ́run ọba rẹ̀ o. Iṣẹ́ tọ́lọ́run rẹ̀ ọ̀tọ̀ ni, ìtọ́lọ́run rẹ̀ ni kò jẹ́, bọ́lọ́run ṣe ni kò yọ náà ni kò ṣe kí ni òun náà ni kò yọ. Nǹkan tá a mọ̀ sí urudu tijara, ìyẹn ni pé nǹkan tá ń tà tá ń rà. Àkọ́kọ́, àwọn òfin tó de nǹkan téèyàn ń tà téèyàn ń rà, kó tí kí zaka ó tó sọ̀rọ̀ yẹn nú ẹ̀, ó tó òfin mẹ́ta sí mẹ́rin. Alákọ̀ọ́kọ́ ni pé kó já sí pé ẹni yẹn, ọjà tí ń tà tí ń rà ní òun náà ló ní, kì í ṣọjà ọlọ́jà àbí kì í ṣọjà tó jogún. Lápèjúwe, ìyá tí ó bíyàn máa ń ṣòwò, wọ́n sì máa ń yọ zakai nínú Ramadan. Ramadan wa kọ̀tún la àbí Ramadan kóṣù kan, Ramadan kóṣù 2, ìyá náà wá kú. Ṣé a mọ̀ pé ó ti ń kù bí oṣù 2 kí zaka ó wọlé báyìí kí n bá yà wọ́n tí àwọn fi lọ. Ìyá owó tó sì filẹ̀ kì í ṣowó tiẹ̀ mọ́, ó ti di owó àwọn ọmọ. Ọmọ tí wọ́n wá fowó lẹ̀ fún ni, òun náà wá ń bòwò náà lọ láàrin oṣù 2 lẹ́yìn ìgbà tí ìyá ẹ̀ kú. Tí Ramadan bá dé bẹ́ẹ̀, zaka kì í ṣọ̀rọ̀ yàn fún lásìkò yẹn láti yọ. Àyàfi tí ó bá fẹ́ yọ zaka ní zaka mu'ajjalan, lẹ́ni tí kọ́dún tó pé ó fẹ́ yọ, bí Anabi sallallahu alaihi wasallam bó ṣe gba zaka ọdún 2 lọ́wọ́ Al-Abbas. Ó ti yé, Anabi gba zaka ọdún 2 tí ò tí ì lù, Anabi gbà lọ́wọ́ ẹ̀, nítorí pé tí ìlú bá lé ní táìmù kan, irú àsìkò tá a wà yìí tí ìlú le, kọ́dà àwọn olówó gan bá yọ zaka ọdún 5 lásìkò tá a wà yìí gan kò bá dì. Irú ẹni tó ní owó tó ní dẹ̀mílíyà nǹkan tiẹ̀ kó yọ zaka ọdún 5, yọ zaka ọdún 5 kó pín fáwọn èèyàn. Ẹni tá a bá rí i pé ó sì ní nǹkan bíi 100 mílíọ̀nù kọ́ńtì nísìn, yọ zaka ọdún 5. Irú zaka ọdún 5 tó sì fẹ́ yọ nísìn, ó mú ẹ̀ á tiẹ̀ gbé rí nǹkan bíi yóò sà lọ nǹkan bíi 3 milliards. Irú 3 milliards ọ̀hún, àbá àwọn mẹ́rin náà làwọn àánú ìlú náà tó bẹ́ẹ̀. Tó bá tẹ̀ pín fún èèyàn 5000 personnes, ìlú náà ó sàn, atẹ́gùn tí ń fẹ́ yìí yóò rọrùn díẹ̀, yóò rọrùn díẹ̀. Gbogbo àwọn ọdún àsòtá wà yìí, tìlú bá lé táìmù kan, tá a rí pé gbogbo ìlú le, tó yá sí pé bàtọ́là wà, tó yẹ pé àtijẹ àtimu ó le fáwọn èèyàn, kò síṣẹ́, kò sí nǹkan kan. Islam ṣe ní ẹ̀tọ́ pé àwọn olówó wọ́n lè pa wọ́n láṣẹ, ìjọba ìlú lè pa wọ́n láṣẹ káwọn olówó kí wọ́n yọ zaka ọdún 2, ọdún 3 síwájú, ká kó jáde, ká pín owó yẹn fáwọn èèyàn kí ló tutù. Ó ti yé, ká pín owó yẹn fáwọn èèyàn kí ló tutù. Ká wá sọ pé èyí tó kọjá náà ẹ̀ kó yọ. Gbèsè zaka tí ń bẹ lọ́wọ́ ẹlòmíì bó ṣe wà yìí nísìnyí, ó jọ 30 ọdún lọ. Gbèsè zaka tó wà lẹ́rùn ẹlòmíì, wàláhì ó jọ 30 ọdún lọ, kò lè yọ tán tí ò fi kú. Ó ti yé, àmọ́ yóò dejò mọ́ ẹ lọ́la kìyàmù. Tọ́ àkọ́kọ́ ni pé irú ẹni bẹ́ẹ̀, zaka yìí sọ̀rọ̀ yẹn fún lẹ́ni tí ń ṣe owó ìyá ẹ̀ tí ọdún 2, tí ìyá sì ti lo oṣù 9 àbí oṣù 11 kó tó lọ. Àmọ́ o, àfi tó bá fẹ́ yọ zaka mu'ajjalan, lẹ́ni tí ó fẹ́ tètè, ó fẹ́ tì síwájú kọ́bílà àsìkò ẹ̀, nítorí pé ó tọ́ bẹ́ẹ̀ nínú ẹ̀sìn bí Ànábì ṣe gbà lọ́wọ́ Al-Abbas tí ń ṣe àbúrò bàbá ẹ̀ sallallahu alaihi wasallam ní ìgbà tí ìlú bá le, àmọ́ ṣe bẹ́ẹ̀. Àsìkò yìí, àsìkò tó yẹ pé ó bá já aláṣẹ, aláwọn aláṣẹ tó yanjú ni, gbogbo àwọn olówó kan pàṣẹ fún wọn kán gba gbogbo zaka wọn kán pín sílùú, nítorí pé la ilaha illa anta subhanaka inni kuntu minadh dhalimin. Ọlọ́run kọ́lọ́run kó ṣe ilé ayé náà nírọ̀rùn, kó sì jẹ́ kí sáré wa dáa. Bó ṣe ń káyó dáa tó, má jẹ́ kí á pàdánù sáré, má jẹ́ á pàdánù gbangba kíyámà. Ọlá àánú ọlọ́lá jẹ́ kan ṣe Ọlọ́run.
Now, òfin ẹlẹ́ẹ̀kejì òun ni pé nǹkan tí èèyàn rà wọn kó já níyàn kó fẹ́ fi ṣòwò. Ẹni tó ralẹ̀ láníyàn àti fi kọ́lé, zaka ò wọnú ẹ̀. Àmọ́ ó ralẹ̀ láníyàn pé mo fẹ́ tún ta, àbí láníyàn pé kó wà ń bẹ̀ títí tó bá ti tásìkò tí owó ẹ̀ bá ti ga díẹ̀ kí n ta, so ọ̀rọ̀ yẹn ni kó yọ zaka náà ẹ̀. Àmọ́ o, tó bá yẹ pé àníyàn kó fẹ́ fi kọ́lé, zaka ò wọnú ẹ̀. Ẹni tó ra mọ́tò tí ń tún ta, ń ra mọ́tò ń tún ta, ń ra mọ́tò ń tún ta, zaka wọnú ẹ̀. Àmẹ́ni tí ó jẹ́ pé ó ra mọ́tò yìí ń lò ní, zaka ò ṣe kí ni, zaka ò wọnú ẹ̀. Mo rò pé yé. Ẹni tí báwo ni ń pè, ẹni tí ń ra ilé tí ń tún ta, zaka ṣe kí ni, zaka wọnú ẹ̀. Àmẹ́ni tó yẹ pé ó kọ́lé tí ń lò, àbó ra ilé ń lò, zaka ò ṣe kí ni, zaka ò wọnú ẹ̀. Tọ́ bẹ́ẹ̀ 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 lọ. Lápèjúwe, ẹni tí ń ta machine, tí ń ta machine ìránṣọ nkankan, zaka wọnú ẹ̀. Àfi àmẹ́ni tó yẹ pé ṣọ́ọ̀bù ẹ̀, máṣíìnì tó ní nínú ṣọ́ọ̀bù tí fi ń ṣiṣẹ́, tá a bá ṣí owó máṣíìnì tí ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀, ó ju owó zaka lọ. Àmọ́ kì í ṣe pé ń ta máṣíìnì òun, ń fi máṣíìnì òun ṣe kí ni, ń fi ń ṣiṣẹ́ ni, zaka ò wọnú ẹ̀. Mo rò pé zaka ò wọnú ẹ̀. Ìtumọ̀ ẹ̀ ni pé nǹkan tá a bá rà tá a fi ń ṣiṣẹ́, zaka ò wọnú àfìgbà tá a bá jẹ́ à ń rà à ń tún ta ni. Bíi mọ́tò tá a rà tá a fi ń ṣe tasí, zaka ò wọnú ẹ̀ àfìgbà tá a bá kówó tá a ń rí lára mọ́tò tá a fi ń ṣe tasí yẹn jọ, tó bá tówó zaka, tí ọdún bá yípo lórí ẹ̀, alẹ́ wá ṣe kí ni, ìgbà yẹn ni zaka tó wọnú ẹ̀. Àmọ́ tó yẹ pé ara mọ́tò yẹn la fẹ́ lò díẹ̀, ká tún ta, ká tún rà, ká tún lò, ká tún ta, ká rà, ká ta, ká rà, ká ta, zaka ó mọ̀ wọnú ẹ̀. Wallahu a'lam. Òfin ẹlẹ́kẹta òun náà ni kó jẹ́ pé owó tí zaka fẹ́ wọnú ẹ̀, an tablugha nisaban, an tablugha qimatuha nisaban, kí owó náà, owó tá a fi bẹ̀rẹ̀ òwò, kó tó nisab. Tọ́ kí ni nǹkan tá a wá ń pè ní nisab? Òun lowó tó tówó tí a lè yọ zaka nù ẹ̀. Kí lowó tá a lè yọ zaka nù ẹ̀? Tẹ̀lé mi ká lọ. Wọn kó àwọn afọwọ́ ti ṣàlàyé fún ẹ, ṣùgbọ́n tó bá tún gbọ́ náà kò léwọ̀. Ṣòro owó tí zaka ó wọnú ẹ̀? Àkọ́kọ́, Ànábì sallallahu alayhi wa sallam, òṣìṣẹ́ Ọlọ́run ọba pè fún wa látara góòlù. Òṣìṣẹ́ Ọlọ́run ọba pè fún wa ní 20 mithqal. So òṣìṣẹ́ Ọlọ́run ọba pè fún wa ní 20 mithqal. Ìṣòro nísìn ṣàwárí 20 mithqal, ìyẹn ní fẹ́ẹ̀ èyí tá a mọ̀ sí dinar. Tá a bá wo mithqal ẹyọ kan àbí dinar ẹyọ kan ń ṣe déédéé 4,4 kilomètre àbí kilogram àbí gram lè ń pè hàn gram. A rí i pé mithqal ẹyọ kan, èyí tí ń ṣe déédéé gíráàmù 4.5. Tá a bá wá ṣe gíráàmù ẹyọ kan tí ń ṣe déédéé gíráàmù 4.5 yẹn, tá a bá ṣe fois 20, òun ní fún wa ní 85 grammes. Ní rògbòye ẹni pé ẹyọ kan báyìí nínú ìṣirò nìyẹn, a bá gbé sórí gíráàmù tá a fẹ́ fi wọ̀n, yóò máa wọn 4 àti ká. Tá a bá wá ṣe 4 àti ká yẹn fois 20, a rí i pé a máa rí 85 yẹn tí ń tàn pé ní 85 grammes. 85 grammes yẹn ní owó yẹn ní iye tí góòlù wọ̀n. Tá a bá wá rí góòlù tó tó 85 grammes, iye tí wọ́n bá wá ta góòlù ń náà ni ó máa jówó tí zaka ṣe kíni, tí zaka wọnú ẹ̀. Láláì fi àsìkò ṣòfò, gẹ́gẹ́ bí àsìkò yìí, bá a bá fẹ́ ṣí, yóò máa wà tó bá yẹ pé góòlù la fẹ́ fi ṣí, yóò máa wà ní environ 1 million inú kó lé ṣéǹjì bíi cent poussière àbí, àmọ́ kò lè pé 1 300 000, kò pé 1 300 000, kò sì wálẹ̀ já wá sí 800 kankan mille. So ń bẹ láàrin ibi tí mo sọ ní àsìkò tá a wáyé. So nítorí bẹ́ẹ̀, owó náà wà ní bóyá ká sọ pé 1 100 000, Ká pè ní 1 million sẹ́yìn pé 1.1 million CFA àbí náírà náà ni. So irú bó ṣe wá rí yẹn, béèyàn bá lówó tó tó bẹ́ẹ̀ tó fi bẹ̀rẹ̀ wò, èèyàn rí 1 million ló fi bẹ̀rẹ̀ wò, lọ́dún bá wá yípo lórí ẹ̀, tó bá yẹ pé owó góòlù la fẹ́ ṣí, ó bá jẹ́ fípọ̀ ni, èyí tá a mọ̀ sí fàdákà, ànábì sọ pé mi àdá dirham, ìyẹn ní 200 dirham. Dirham ẹyọ kan sì nìyẹn. Ìyẹn ni pé ń ṣe déédéé bíi 7 gíráàmù tí góòlù ń ṣe. Ibi tí mo fẹ́ lọ gbàbẹ̀ ni pé a wá ṣe 85 gram èyí tá a rí lára kí náà pè lára góòlù, òun la fẹ́ dọ́bù ẹ̀ sí méje. A fẹ́ dọ́bù ẹ̀ sí méje nítorí pé ṣíṣí ẹ̀ ìṣòro mìkọ́lù òun tiẹ̀ á máa rí bíi mẹ́rin ẹ̀ nínú fídọ̀ kan ṣo. Ẹyọ kan yóò máa dúró dúró bíi mẹ́rin, ní dúró mẹ́rin fídọ̀ nífi ń lọ tẹ̀sán, yẹn ni pé nífi ń lọ mi ata dirham bí anabi sì sọ sallallahu alaihi wasallam. So tí ọ̀rọ̀ bá wá rí bẹ́ẹ̀, ìtumọ̀ ọ̀rọ̀ yẹn ni pé a ṣe 85 yẹn, á dọ́gbọ̀ ẹ̀ sí ọ̀nà méje. Tá a bá dọ́gbọ̀ ẹ̀ sí ọ̀nà méje, á sì máa rí nǹkan bíi 595, á máa rí nǹkan bíi 595 grams fún fàdákà. Owó yẹn ò sì wá tó nǹkan kan. 595 gíráàmù fàdákà yẹn kò ju bíi, kò lè ju 100 000 lọ. 595 gíráàmù fàdákà wọn kò lè ju kí n lọ, kò lè ju 100 000 lọ. Ó wà ní hududu 100 000, environ 100 000, àárín 100 000 ń bẹ ní yẹn tá ń pè ní 100,000, yẹn ni pé 100 kan, 100 àpò, àárín bẹ ní òun wà tiẹ̀. Àwọn afáwa ṣe ìyapa lórí pé àsìkò tá a wà yìí tí gbogbo ayé le yìí, lọ́dọ̀ àwọn àfáwọn ní al-fiqhul ma'asira, wọ́n wá ṣe ìyapa ẹnu lórí pé èwo ni ká mú bẹ̀, ṣé ti góòlù ni ká mú ká fi máa sọ pé zaka sọ̀rọ̀ yẹn fún yẹn ni, àbí ti fàdákà? Àwọn afáà wá rí i pé ti fàdákà ni ká mú, nítorí pé ti fàdákà òun yóò jẹ́ kí púpọ̀ ó lè máa yọ zaka, púpọ̀ ó máa ṣe sàárà, ìlú náà ti ń léwu, yóò jẹ́ kí atẹ́gùn àlàáfíà kó máa fẹ́ sílùú. Àwọn afá, mo kí àwọn afá wa tí wọ́n mú zaka lásìkò yìí, tí wọ́n mú zaka sí àsìkò tó dáa ni, nítorí pé àwọn dọ́kítọ́rù wa kọ́lọ́n kó bá san wọ́n lẹ́san rẹ̀ tí Ọlọ́run ọba ṣe wọ́n ní olùtukọ̀ iléeṣẹ́ yìí. Zaka lásìkò tá a wà yìí, wàláyé ó sọ̀rọ̀ yẹn, a ó pàtàkì àbá, nítorí pé gbogbo èèyàn bá wòlú náà, àmẹ́ṣẹ̀ ni òun, ẹ̀ṣẹ̀ ni òun tí ò sí nǹkan mi, ẹ̀ṣẹ̀ ní jẹ́ kọ́lọ̀ mọ́ bí ní wa kí ló máa lè kò sí nǹkan mi, ẹ̀ṣẹ̀ ni ó ti yé. Nítorí pé anabi sallallahu alaihi wasallam ti sọ fún wa pé gbogbo ìgbà táwọn èèyàn bá ti ń hu àwọn ìwà márùn kan, nínú nǹkan tá a fi máa ṣẹ̀san fún wọn ní kíni, àwọn nǹkan márùn kan làwa náà máa gbé bá wọn. Ó ti yé, àwọn nǹkan márùn kan làwa máa gbé bá wọn. So nítorí bẹ́ẹ̀, ẹ̀ṣẹ̀ ló pọ̀, kọ́lọ̀ kó ṣe àmójúkó fún àwa àtẹ̀yìn. Àmọ́ zaka lásìkò yìí, èyí tó dáa náà, gẹ́gẹ́ bí àwọn afáà ṣe sọ lọ́dọ̀ àwọn àfáà òní alfiqh, wọ́n ní ká mú fídọ̀, nítorí pé fídọ̀ yẹn yóò jẹ́ kí púpọ̀ ó lè máa yọ zaka. Ìyẹn ni pé gbogbo ẹni tó bá ti fi 100 000 lásán bẹ̀rẹ̀ òwò, tọ́dún bá ti yípo tó di 120 000 mọ́ ẹ lọ́wọ́, àbórí 150 000 mọ́ ẹ lọ́wọ́, ó yọ zaka ń bẹ̀. Zaka tó wá fẹ́ yọ, òun ni pé ó ṣe gbogbo owó náà divisé par 40, ìdá kan tó bá rí bẹ̀ ní zaka yẹn. Gbogbo owó tó bá ní tọ́dún bá ti yípo, ìwọ papọ̀ 200 000 nù, wọ́n gbé calculatrice tì kó tẹ́ gbàgbàgbà, kó ṣe divisé par 40. Ṣé orí yìí tó bá fún ẹ ní résultat wọn, nàtíjà tó bá fún ẹ, answer tó bá mú wá, òun là ń pè ní kíni, òun ni zaka tó fẹ́ fún yàn, tó fẹ́ fẹ́ tó nídìí ẹ̀. Àìsí yọ zaka fún àwọn ẹni tí bùkátà wa sọ̀rọ̀ yàn fún, àwọn tó ṣe bùkátà àwọn sọ̀rọ̀ yàn fún wa tẹ́lẹ̀, bí ìyàwó, àìyọ zaka fún ìyàwó, àìyọ zaka fọ́mọ, Ó ti yé, torí àwọn ẹ̀wọ̀n yìí, bùkátà àwọn ọrùn wa ní bẹ tẹ́lẹ̀, àwọn ò sínú ẹ̀ tá a fẹ́ yọ zaka fún. Àwọn ẹ̀ tá a yọ zaka fún, a lè yọ fẹ́gbọ́n, a lè yọ fàbúrò. Bẹ́ẹ̀ bá àwọn afá mi náà sọ pé àtẹ̀gbọ́n àtàbúrò gan, ká ṣe ká náwó fún wọn ni ká yọ zaka fẹ́ lómi. So a lè yọ fẹ́gbọ́n, a lè yọ fún àbúrò, a sì lè, ìyàwó lè yọ zaka fún ọkọ ẹ̀ nígbà tó bá lówó lọ́wọ́, tó bá sì pọ́kọ tòun ò ní, tí ì ṣe pọ́kọ tó náwó tẹ́ ń kó owó kìíní kan sínú kankan. So ó bá jọkọ tó yọ lòṣì tíyàwó lówó, so ìyàwó lè yọ zaka fún ọkọ ẹ̀ nígbà tí ọkọ ò bá ní, nítorí pé bùkátà ọkọ kì í ṣọ̀rọ̀ yàn fún ìyàwó. Bí bùkátà ìyàwó ṣe jọ̀rọ̀ yàn fún ọkọ, ọkọ ní ò lè yọ zaka fún ìyàwó, àmọ́ ìyàwó lè yọ zaka fún ọkọ ẹ̀, torí pé ọkọ tẹ́lẹ̀ ọ̀rọ̀ yẹn ni kóun fún ìyàwó ẹ̀ lówó, kò nídìí zaka, owó ni kó fún un, kókó zaka lọ fáwọn tí wọ́n ní bùkátà sí kìíní, tí wọ́n ní bùkátà sí zaka. Lábẹ́ gbogbo ọ̀rọ̀ tí mo ń bá bọ̀, òun ni pé owó tó fẹ́ yọ lábẹ́ ọ̀rọ̀ owó tó fi bẹ̀rẹ̀ wò, òun ni pé ó pa gbogbo owó náà pọ̀, ó wá ṣe divisé par 40. Ṣé o wá rí answer tó bá fún ẹ, result tó bá fún ẹ, òun ní kíni? Òun ní zaka ẹ. Lábẹ́ bẹ́ẹ̀, gbogbo àwa tá à ń ṣòwò lásìkò yìí, gbogbo àwa tá à ń ṣòwò lásìkò yìí, nǹkan tó ń ká máa ta, gẹ́gẹ́ bí mo ti ṣàlàyé síwájú, gbogbo nǹkan tó lè kó máa ta tí ìbá ti ṣe nǹkan haram tó jẹ́ nǹkan halal, zaka wọnú ẹ̀. Tó bá jẹ́ àníyàn títà ni, ọtí tó bá jẹ́ àníyàn títà ni, zaka wọnú owó náà. Ok, tó bá yẹ pé ẹni tí yóò ní nǹkan o, àbí ẹni tí ń ṣòwò ni, ó wá jẹ gbèsè, kó tó di bí pé ọdún yípo, 1 million tó fi bẹ̀rẹ̀ owó gan, ó ti di 300 000 mọ́ lọ́wọ́. Tó bá jẹ́ èyí tó ṣẹ́kù yẹn, ó sì tún pówó tí zaka wọnú ẹ̀, yóò yọ zaka. Àmọ́ tó bá dín ní èyí tí zaka wọnú ẹ̀, àwọn àfáà mi tó ní yóò yọ zaka, àmọ́ kò ní ṣe kíni, kò ní yọ zaka, ìyẹn ló súnmọ́ òdodo. Àwọn àfáà mi tó ní yóò yọ zaka torí pé ẹ̀tọ́ Ọlọ́run nìyẹn, ìyẹn ò dí i lọ́wọ́, gbèsè nìyẹn náà lọ́rùn ẹ̀ tó yẹ kó ṣe kíni, tó yẹ kí ó yọ. Lábẹ́ bẹ́ẹ̀, a máa ń rí lọ́pọ̀lọpọ̀ àwọn ẹlòmíì tí wọ́n máa ń béèrè pé, àfà, tọ́dún bá yípo náà, ṣé gbogbo ẹ̀ la yọ zaka nù ẹ̀ ní àbí kíní kan? Mo ti ṣàlàyé yẹn síwájú pé gbogbo ẹ̀ ló yọ zaka nù ẹ̀. Ìyẹn ni sùtú àsìkò tá a wà yìí, gbogbo ẹ̀ ló yọ zaka nù ẹ̀, torí pé àsìkò yìí sórí ìtòsí yìí tí ó súnmọ́ òdodo lásìkò yìí, òun ni ká yọ zaka nù gbogbo ẹ̀. Wallahu ta'ala a'la wa a'lam. Bákan náà, ṣe rí àwa tí à ń ṣòwò, ká sì bẹ̀rù Ọlọ́run. Àwa tá à ń ṣòwò, tá à ń fi owó fi ṣòwò, ká bẹ̀rù Ọlọ́run, torí pé ẹlòmíì ń bẹ, nítorí pé kò fẹ́ ṣe tọlọ́run ọba yẹn, nítorí pé kò fẹ́ ṣe tọlọ́run, àbí abẹ́lòmíì tí ó bá tó bá ṣe tán, ó bá tẹ̀ ṣe tán náà, tó bá kó jọ, yóò máa ha fáwọn èèyàn ní mìífọ̀n mìífọ̀n. Ó lè kó máa lọ ha fáwọn mìífọ̀n mìífọ̀n, sẹ́nsàn sẹ́nsàn, àbí kó máa ha sẹ́mi sẹ́mi fáwọn èèyàn. Rárá, sórí tó bá yọ zaka yẹn, kó zaka yẹn fún ẹnìkan. Tó bá jẹ́ zaka náà bá pọ̀ o, ló yọ tó 2 millions, 3 millions, o lè pín fẹ́yàn mẹ́ta mẹ́rin táwọn náà lè fi dìde, tí wọ́n lè fi rí nǹkan tó yanjú fi ṣe. Àmọ́ yọ zaka, ẹ lọ pín sẹ́mi sẹ́mi, ẹ lọ pín dímì dímì, kò sí nǹkan rí mẹ́. Torí owó tá à ń pín yẹn kò wúlò fáwọn yẹn tá à ń pín fún, kò wúlò fún àwọn yẹn tá à ń ṣe kíni, kò wúlò fún àwọn yẹn tá à ń pín fún. Àmọ́ ká fún wọn ní nǹkan tí yóò wúlò fún wọn, ní nǹkan tí wọ́n lè fi ṣe àǹfààní nínú ìgbésí ayé wọn. Eléyìí yóò máa jẹ́ ìpenisákìyèsí fún gbogbo àwa tá à ń ṣòwò, à ń tà, à ń ṣòwò, àrójútu ẹ̀, nǹkan náà ò ṣe kíni, ọlá kò yọ tọ́lọ́run ni, ọlá ò yọ tọ́lọ́run. Ẹ̀mọ́yà mùsùlùmí tí wọ́n wà lọ́jà àtọ́pá mẹ́sìn, wọn ò yọ tọ́lọ́run, wọn ò yọ tọ́lọ́run ọba. Ẹ yọ zàká, kì í ṣe sàárà ní ẹ̀ṣẹ̀, ẹ yọ zàká, ẹ fáwọn èèyàn lówó. Ẹ̀mọ́yà àwọn ẹlòmíì tán tó, subhanallah, ẹlòmíì ń kówó sílé tó ń bu sílé fún, táwọn èèyàn sì ń jìyà ń ta. Pé kí ni pírọ́blẹ̀mù wa báyìí tó lọ lọ́wọ́? Wọ́n yẹ pé ṣé oríjọ́ tó bá ti gbẹ́mìí mi báyìí tó ti lọ, o tún dá fìtínà mi lẹ̀. Èyí tó máa ń dùn mí nínú àwọn èèyàn, nínú ọ̀rọ̀ àwọn èèyàn ni pé wọ́n yìí mọ̀ pé iye táwọn ná yẹn, òun ní táwọn. Ṣé olówó tó ń kó sí báńkì wa láì kìí ṣe tiẹ̀, kìí ṣe tiẹ̀ àfa.
Sórí ilé tó ń kọ́ gbogbo àwọn káàkiri, kì í ṣe kọ́lé kan, ilé ọ̀kan ó bá wọn kó kọ́ méjì, ọ̀ka méjì ó ti tó. Tọ́lọ́run bá bu ẹ̀ láṣẹ gan, kọ́ ọ̀ka méjì. Kó bá yá o máa ń lò sí ìlú kan, o tún máa ń lò sí kan nílé kan bí méjì, ó ti tó ẹ̀. Tí olówó tó kù, tọ́lọ́run ní kò fi ṣe, Ọlọ́run ní kò fi ṣe. Yọ zaka fáwọn yẹn. Èyí tó bá fi yọ zaka yẹn ló fẹ́ dé bá, òun ló fẹ́ dé bá wájú Ọlọ́run bó bá dànù kìyàmà. Ó ti àmọ́ èyí tó filẹ̀, èyí tó náà, ìwọ kọ́ ló ní, ìlókùlò náà bá lò tó bá lọ tán. Èyí tó ìwọ kọ́ ló ní, ìlókùlò náà bá lò tó bá lọ tán. Gbogbo ìlú ń le, ìlú ń le, ìlú ń le, ìlú ń le. Lákọ̀ọ́kọ́, ká jìnnà sẹ́ṣẹ̀. Ẹlẹ́ẹ̀kejì òun ní pé ká ṣe kíni? Kí á máa yọ zaka nínú owó wa. Ní ìparí, gbogbo àwa tí a bá fẹ́ yọ zaka, tá a bá bẹ̀rẹ̀, ẹ jẹ́ á lo fípọ̀. Bí mo ṣe sọ òun ni pé gbogbo ẹni tó fi 100 000 bẹ̀rẹ̀ òwò lọ́dún tó kọjá, òun sùn, gbogbo ẹni tó fi 100 000 bẹ̀rẹ̀ òwò lọ́dún tó kọjá, ọdún yìí zaka yìí tọ́ sí ẹ, torí fídọ̀ la fẹ́ lò, torí pé àwùjọ tá a wà lọ́wọ́lọ́wọ́ báyìí nísìn, fídọ̀ yẹn èyí tá a náà fi pè ní mi ata dirham, mi ata dirhamin, òun ní ká fi ṣe kíni, òun ní nǹkan tá a máa gbé gègéle nítorí káwùjọ ó lè rọrùn. Wà tó fi 100 000 bẹ̀rẹ̀ ọdún yìí nísìn, kí ni ìdá tó fẹ́ yọ? Ṣe ti ṣe pàkàrà nínú owó tó kù lọ́wọ́ ẹ̀, kó fi ṣe kíni, kó yọ zaka títọ́ Ọlọ́run Ọba fún Ọlọ́run Ọba. Abẹ́ Ọlọ́run Ọba, ọba àlekè ọlá, wà wá tí à ń tà, tá ń rà, léyìí tí à ń ṣòwò, kọ́lọ́run Ọba kó fi bárọ́kà sínú owó wa. Gbogbo àwa tí náà tá ń tà, tá ń rà, tó yẹ pé gbèsè ní lọ́tùn, gbèsè ní lọ́sì, so abẹ́ Allah subhanahu wa ta'ala kí Ọlọ́run Ọba kí ó bẹ́ẹ̀ nìkọ̀ọ̀kan wa san gbèsè. Gbogbo àwa tó sì já sí pé à ń tà, à ń rà náà, tó já sí pé à ń ràǹfààní, à ń rà àlùbáríkà ń bẹ̀ tí ń lọ òkè, ká gbìyànjú ká máa yọ tọ́lọ́run Ọba fún ọba àlekè ọlá, ká yọ ti àwọn mẹ̀kúnnù fún àwọn mẹ̀kúnnù, nítorí yìí tó kù kó ba lè ní àlùbáríkà fún wa. Eléyìí ni díẹ̀ nínú ọ̀rọ̀ nípa al-urudu tijara, ìyẹn ní owó ọjà àti èyí tí a ń tà tán ra. Abẹ́ Allah subhanahu wa ta'ala kó lè wá kún lórí dáadáa. Subhanaka Allahumma bihamdik, ashhadu an la ilaha illa ant, astaghfiruka wa atubu ilayk. Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh.
الله أكبر، الله أكبر، الله أكبر. لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله الحمد. الله أكبر، الله أكبر، الله أكبر. لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله.